Elédùmarè, àwa yóò yìn ọ́, a ó máa gbé ọ̀gá. Àwa má rí dí Elédùmarè, àwa yóò yìn ọ́, a ó máa gbé ọ̀gá. Ẹ̀yin lẹ lànà onílé ayọ̀, ẹ̀yin lẹ lónìí, ẹ̀yin lẹ lọ́jọ́ gbogbo bàbá. Àwa má rí dí Elédùmarè, àwa yóò yìn ọ́, a ó máa gbé ọ̀gá. Ju gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, nínú gbogbo rẹ̀, àyè ọpẹ́ yọ o. Ju gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, nínú gbogbo rẹ̀, àyè ọpẹ́ yọ o. Ju gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, nínú gbogbo rẹ̀, àyè ọpẹ́ yọ o.
Pẹ̀lú gbogbo ìjì ayé.
Ju gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, nínú gbogbo rẹ̀, àyè ọpẹ́ yọ o.
Ó mú wọn dúró.
Ogun táyé gbé kò yí lẹ́yìn lórí.
Ṣé Olúwa.
Jìnnìjìnnì ẹsẹ̀ ọ̀tá ó tilẹ̀kùn mọ́ wọn. Àdúpẹ́ o bàbá pé o pè yín ó lè níyàn. Àdúpẹ́ o bàbá pé o pè wọ́n ó lè níyàn. Àdúpẹ́ o bàbá pé o pè wọ́n ó lè níyàn. Ogun táyé gbé kò yí lé wọn lórí. Jìnnìjìnnì ẹsẹ̀ ọ̀tá ó ń tilẹ̀kùn mọ́ wọn. Àdúpẹ́ o bàbá pé o pè wọ́n ó lè níyàn. Prophet olówó pọ̀rọ̀kù wọ́n ń dúpẹ́ ọjọ́ ìbí wọ́n ní. Mo dúpẹ́ tèmi o, mo ṣọpẹ́ tèmi o, ẹni tó dá sí ló yege, ẹni tó wà láyé yìnyín o, Olúwa ò ṣe é fún mi o, bàbá.
Bàbá pray.
Olúwa ò ṣe é, Olúwa ò ṣe é fún mi o, bàbá. Mélòó ni wọ́n kà ó ará mi, mélòó ni wọ́n kà ó bàbá?
Àti Victor.
Nínú oore rẹ̀, oore rírí jẹ, oore rírí mu, oore ìdásíni, oore àlàáfíà o.
Lọ́pọ̀lọpọ̀.
Mélòó ni wọ́n kà ó bàbá?
Tó bá rí bẹ́ẹ̀.
Ẹ̀yin Jésù yìí o.
Bàbá.
Ẹ̀yin Jésù yìí o. Ẹ̀yin Jésù yìí o.
Bàbá, mo yìn ọ́ o bàbá.
Ẹ̀yin Jésù yìí o. Ẹ̀yin Jésù lógo. Ẹ bá mi gbé bàbá ga.
Bàbá, mo yìn ọ́ o bàbá.
Ọba àgbàlagbà. Àdúró ti ní o. Ẹ̀yin Jésù yìí o.
Bàbá, mo yìn ọ́ o bàbá.
Ìwọ nìkan làwa ó máa sìn o. Mímọ́ lẹ́lòmíràn o.
Bàbá.
Ẹ̀yin Jésù yìí o.
Bàbá, mo yìn ọ́ o bàbá.
Ẹ̀yin Jésù yìí o. Ẹ̀yin Jésù yìí o. Ẹ̀yin Jésù yìí o.
Bàbá, mo yìn ọ́ o bàbá.
Pẹ̀tọ́ lọ́wọ́ pọ̀rọ̀kú ló sọ wípé Ọlọ́run tó lágbára.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Àgbóṣùbà fún bàbá.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ọlọ́run tó lágbára.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ọba tó ń bá wọn ṣe.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.